Ṣadé.
Ẹ máa bá wa pín, ẹ jẹ́ kó máa lọ viral. Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín.
Ọmọ ẹkùn náà rè é. Àgàgà ọmọ tó ti gba ìlànà bàbá mi lọ. Ẹ bá mi ẹ̀ ṣàǹkóhun èrè. Sunday Igboho ṣá owó bí irin. Ẹ bá mi ẹ̀ ṣàǹkóhun èrè. Ọmọdé ẹ mọ tẹ̀rí ẹ ó kọjá
Ẹ jọ̀ọ́, sáré lọ tán generator ni.
Nìkan kì í ṣẹ̀ṣẹ̀ àgbo.
Ẹ bá wa pín, ẹ máa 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 pín.
Tó fi tìlù tìlù òòṣà. Nínú àwọn lórí ṣàdáni Sunday Igboho ṣá. Akọni ọmọ ìsàlẹ̀ jẹ́jọba ṣẹ́yìn májà sọ́lá. Ní kò bàjẹ́ kó jẹun. Apátápàrà òòṣà tó ń para ẹ̀ lájúbà. Ó kọjá ọkùnrin mẹ́ta, ìṣẹ́jọ́ ọkùnrin mẹ́sàn-án. Sunday lọkùnrin gàgà ló kọ́. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òjì ayé òde bẹ̀rẹ̀. Bó ṣe ń fi kan gún ọ lójú, ló ń fi kan gún ọ lẹ́nu, ọ̀kan tó kù ló fi ń gún ọ lọ́nà fún. Oníhun ẹ ọmọ aládìgún, oníhun ẹ ọmọ adé ẹ mọ̀. Ẹgbẹ́ yìí ọmọ orí adé ọmọ kẹláwẹ̀. Ọmọ òkúta mẹ́ta ó lè ṣe lójúde ọba.
A kú dédé àsìkò yẹn, ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Arógúnmàṣíkà, aka Mass Gloria for the good leaders. Òjò àgbówà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin ìyá àti bàbá wa, ó máa rúgbó bọ̀, ó máa rúgbó bọ̀. Gbogbo wa la rí iṣẹ́ ribiti ribiti tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ah, Ọlọ́run, nǹkan tó máa jẹ́ kí n tẹ́ lọ́wọ́ àwọn tó ń fẹ́ mi, Ọlọ́run ọba jọ̀ọ́ má jẹ́ kí n rí nǹkan tó máa jẹ́, ah, nǹkan tó máa jẹ́ kí n tẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, Ọlọ́run jọ̀ọ́ má gbé pàdé mi. Àní èmi ò ní dalẹ̀ nísìnyí báyìí. Ṣójú gbogbo wa ti wá já báyìí? Ṣójú gbogbo wa ti wá já? Ṣójú gbogbo wa ti wá já báyìí? Ṣé gbogbo wa ti rí wípé a ti fẹ́ sọ nǹkan tó dànù? Nígbà tí àwọn olóyè, ṣé gbogbo yín ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní boundary Ọ̀ṣun sí Kwara? Ìjẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ìjẹ́ gbọ́ nǹkan tí pépà gbé lánàá? Bóyá yóò tí ì ka pépà. À ń sọ fún yín wípé Ọlọ́run ló gbé Chief Sunday Igboho dìde, ẹ̀ ń bá wa jiyàn. À ń sọ fún yín wípé kò sí nǹkan tó dàbí kí kóníkálùkù lọ jókòó ìyá ẹ̀, ṣùgbọ́n ẹ máa ń rò pé bóyá bọ̀bọ́ yẹn irọ́ ti pọ̀ jù, wọn ò níṣẹ́ ni, wọn ò ṣe kinní kan ni. À níṣẹ́ àtọ owó lọ́wọ́ anybody now. Ẹ̀ ń sọ pé Ìgbòho ó ń dàlú ni, ó ń ṣe gbá ni, ó ń ṣàwo ni. Ẹ wo bó ṣe ń fojoojúmọ́ jí àwọn èèyàn gbé báyìí. Ṣẹ́túgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State sí boundary Kwara State? Bóyá ẹ̀yin ò tí gbọ́, èmi á bá yín jù síta nísìn. Fẹ́yìn tí ẹ̀ tí gbọ́, ẹ ṣe sùúrù, ẹ tẹ́tí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Mò ń fàsìkò yìí pé bàbá wa Governor Adeleke, bàbá, ẹ má gbà fún wọn o. Bàbá, ẹ má gbà fún àwọn ọ̀bàyéjẹ́, ẹ má gbà fún àwọn tó ń bàlújẹ́ yìí, ẹ má gbà fún wọn nípínlẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ kí gbogbo wa sowọ́pọ̀ báyìí, ká bẹ̀rẹ̀ sí ní gbèjà ara wa, ká bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó máa mú àlàáfíà jọba. Gbogbo olórí burúkú tẹ bá rí tó bá fẹ́ máa ṣẹnu wọ́jọ̀wọ́jọ́, tó bá jẹ́ kẹ́ mú Kẹ lọ sọ sátìmọ́lé ní solution. Ẹ má hesitate àti ṣe. Nísìnyí báyìí, olórí burúkú àwọn tí wọ́n ń pariwo ẹ àfẹ́ Ìgbòho, ẹ Ìgbòho wàhálà ẹ pọ̀, gbogbo ẹ̀yin olórí burúkú tí wọ́n ń lò against Chief Sunday Igboho nísìnyí, níbo lẹ wà? Ṣé ẹ lè lọ bail àwọn tí wọ́n ń jí gbé yìí? Ìkan ló ẹ jẹ́ kí n kà á fún yín o. Ṣe rí, kò ń ṣe mass bí ló sọ o. Newspaper Punch: "One dies in Ọ̀ṣun kidnappers den." Ebi táwọn ajínigbé máa ń kóyàn sí, wọ́n ní wọ́n níbì kan lọ́ṣun tó jẹ́ àwọn ajínigbé. According to Punch newspaper, one dies in Ọ̀ṣun kidnappers den, four regain freedom. Ṣé ẹ gbọ́? One person lost his life as four others abducted on their way from Aworo village near Agbamu in Kwara State. Ṣètúrì kan tó tún ṣẹlẹ̀ ní Kwara báyìí? Ìjọ wo ni wọ́n sì jíyàwó pásítọ̀ gbé ní Kwara? Wọ́n tún ti jíyàn kan gbé lẹ́gbẹ̀ẹ́ Kwara again. Òun là ń kà síta yìí. Gbogbo àwọn nǹkan tèmi rò kò jẹ́ kí àwọn bàbá wa nílùú Kwara kọ́ máa pariwo ẹ̀ fúnjọba. Gbogbo mo sọ́nà náà, nǹkan tó ṣe kókó jù nìyẹn, life and property. Bí ìjọba Kwara ṣe máa dáàbò bo ẹ̀mí, bí ìjọba, bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bọ́ ṣe máa dáàbò bo ẹ̀mí yín, ó jẹ́ kó jẹ gbogbo yín ní pàtàkì. Kí a má balẹ̀ ká má balẹ̀ máa pariwo ìjọba Tinubu ń fi ebi pa wá ni wọ́n fi gbé ìjà ẹ̀sìn, ká má bàa pariwo pé ebi ń pa wá ni wọ́n fi gbé ìjà ẹ̀sìn sílẹ̀ Yorùbá. Ó possible. Bàbá mi Adébáyọ̀ Táíwò ni wọ́n comment bẹ́ẹ̀. Very good. Èmi sọ fún àwọn àfáà lọ́rin yìí, mo ní lóòótọ́, bóyá ta ni Ọlọ́run ṣẹ̀yìn, bóyá kò ṣẹ̀yìn, àsìkò àti máa jìjà ẹ̀sìn kọ́ la wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní gímú yín ní Kwara, nílọrin. Tẹni tó dé la rí, a ò mọ tẹni tó máa kàn lọ́la. Àwọn nǹkan tó jẹ́ kẹ́ mójútó leléyìí, kò ń ṣe Ta ni Ọlọ́run tó wá dí ògùn ẹ̀fọ́rí fún ọ̀pọ̀lọpọ̀ yín. Àwọn tó ń bá Ta ni Ọlọ́run tó ń bá ṣe case, ẹ jẹ́ kó máa bá ṣe lọ. Ẹ̀yin tọ́wọ́ kàn tẹkọ̀ fẹ́ join body torí pé ẹ̀yin náà fẹ́ trend lórí social media, àwọn issue tó jẹ́ kẹ́ pariwo, táwọn èèyàn máa bá yín dá sí, táwọn èèyàn á rí ibẹ̀ ní tọ́pọ̀lọ́ ẹ pé dáadáa ó wà, ẹ̀ dá sí, èbúlẹ̀ ń bú Ọlọ́run, ẹ̀ ń gbèjà. Ẹ gbọ́ nǹkan tẹ̀sẹ̀ fún àtẹ̀sẹ̀ Bíbélì àtẹ̀sẹ̀ Kùránù kan sọ ni. Ó ní, "Heaven help those who help themselves." Ọ̀run á máa ran ẹni tó bá ran ra ẹ̀ lọ́wọ́. À ń pariwo nísì pé àwọn kidnapper ń jíyàn gbé lọ́tún lọ́sì. Ẹ̀ ń gbọ́, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé ẹ̀ gbọ́. Ẹ̀ ń mọ̀, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé ẹ̀ ò mọ̀. Ẹ̀ ń rí, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé ẹ̀ ò rí. Mufti ní Mufti Ìwó, òun Ọ̀ṣun ló wà ó. Wọ́n jíyàn gbé ní Ọ̀ṣun State, ó sọ kankan nípa ẹ̀. Òun sọ pé ẹ Gani Adams, ẹ kìíní kan, nǹkan tí ó kàn ẹ́ lọ́wọ́, tí ó kàn ẹ́ lẹ́sẹ̀, òun ló ń dá sí. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni mufti yìí ní ló nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ká nífẹ̀ẹ́ ìlú wa, lára ẹ̀sìn ló wà. Àwọn ajínigbé ń ṣọṣẹ́ ní Ọ̀ṣun State, ó máa sọ kọ́kàn àbí tó bá lẹ́nìwé ẹ̀ tí mufti ti sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń jíyàn gbé, ẹgbẹ́ síta kárì. Ìwọ ló ń fẹnu ara ẹ sọ nísìnyí, ó ní ẹ pé bó ṣe wà yìí, ẹ wàzírì ni ẹ, kíníkan kìnìkan ni ẹ, mufti ilẹ̀ Yorùbá ni ẹ, kíníkan kìnìkan ẹ, gbogbo ẹ̀yin South West ti join hand. Tó bá jẹ́ bí gbogbo yín ṣe join hand together, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà lẹ ṣe join hand láti tackle insecurity, bóyá kò bá má tiẹ̀ sí pé wọ́n ń jíyàn gbé mọ́lẹ̀ Yorùbá. Ó ṣeé ṣe kó má sí mọ́, ṣùgbọ́n Instead of kẹ́yìn ṣe yẹn, ẹ̀ ní ṣe. Ibi tí ó bá ti ní favour yín, ẹ̀ ní ṣe. Ẹ̀ ń torí ẹ̀sìn, ẹ̀ ń dákẹ́, ẹ̀ fẹ́ sọ̀rọ̀. Tí mufti bá ní security, tó bá ní escort, tó bá ní everything, ṣé gbogbo àwọn mùsùlùmí tó wà lọ́yọ́ State, ṣé gbogbo wọn ni wọ́n ní escort? Ṣé gbogbo wọn ló ní agbára láti gbèjà ara wọn? Ẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ ń pera yín láàfáà, tẹ́ ń bẹ́ sórí Facebook, àwọn nǹkan tó jẹ́ kẹ́ máa tákù lélẹ̀, ọ̀tẹ̀ tẹ́ ṣe títí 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 tí tẹ́ fẹ́ fi ba ṣe ọwọ́ Chief Sunday Igboho jẹ́. Mufti Ìwó, ṣó mọ̀ pé wà náwọn tó ń tákù Chief Sunday Igboho bàbá wa, àwọn tó wá ń jíyàn gbé nísìnyí, kí ló ṣe sí? What have you done to it? Jẹ́ kí n kà á síta fún ẹ. Bóyá tó bá tiẹ̀ wá lọ sí iléèwé, kó máa rẹ́ni tó máa tú fún ẹ. Máa gbọ́ o. One person lost his life as four others abducted on their way from Aworo village near Agbamu in Kwara State back to Oyo, Osun State by unknown gunmen regained freedom on Sunday after alleged payment of 7 million ransom. 7 million, mílíọ̀nù 7 ló san kí wọ́n tó di ẹni tí ó lómìnira padà. Ẹ̀yin tẹ́ sọ pé alágbára nìyí, ẹ̀dẹ̀ wà nílùú, ẹ̀dẹ̀ wà nílùú. Ṣèbí ká nífẹ̀ẹ́ ìlú wa, ṣèbára ẹ̀sìn ló wà. Bàbá wa ṣí Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí ò bá yín já sọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n dìde pé láyé bẹ́ṣẹ̀ ìtẹ́pa àwọn èèyàn mi tó wọ́n má dìde, wọ́n má sọ̀rọ̀ sókè. Mélòó nínú yín ló lè ṣe nǹkan tí bàbá wa yẹn ṣe? Àwọn tí wọ́n lè bù tèmi kan máa pẹ̀lú àwọn tó máa gbèjà wọn nìyẹn. Bẹ́ẹ̀ mo sọ fún yín, àgbààgbà tí wọ́n lè bù nílẹ̀ Yorùbá tí mo lè jáde, bàbá wa Chief Sunday Ìgbòho Òòṣà, wọ́n jẹ́ ọ̀kan nínú wọn tó jẹ́ general actor gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọjọ ọmọ lọ, ọmọ nọmọ pa transformer fẹni tí ó níná. Ah, olówó mélòó, pásítọ̀ mélòó, babaláwo mélòó, àáfàá mélòó, oníṣègùn mélòó, adáhunṣe mélòó, magician mélòó ló lè ṣe nǹkan tí Chief Sunday Igboho ṣe? Politician mélòó ló lè ṣe? Ọba mélòó ló lè ṣe? Olóyè mélòó, baálẹ̀ mélòó? Torí ẹ̀, bí mo ṣe rí program tí bàbá wa ààrẹ láyà, bàbá wa ààrẹ Lájí Abbas tí wọ́n ṣe tọ́nà wọn ṣe àtìlẹ́yìn fún bàbá wa Chief Sunday Igboho, mo shock. Mo rò pé so ìyẹn ní pàwọn àgbààgbà kan wà tí wọ́n tì wọ́n lẹ́yìn kí ààrẹ Lájí Abbas tó wá jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ló ránṣẹ́ pé Chief Sunday Igboho. Láàrẹ̀ èyí tẹ́ ń pariwo yìí, Mufti jẹ́ ẹ̀kọ́nu wọn tó sáré fò jáde, àwọn náà fẹ́ gba Islamic nation. Ẹ imagine ọmọ Yorùbá pẹ̀lú tẹ́ǹbẹ̀lẹ̀kú nísìnyí báyìí. Ẹ jẹ́ kí Ìgbòho tètè ríṣẹ́ yìí ṣe, ẹ̀yin ò tí ì rí kankan ṣe sí o. Pẹ̀lú ògo Ọlọ́run tí bàbá wa ti Sunday Igboho tó dáwọ́lé, wọ́n á ṣe láṣeyọrí. Láti wákàtí lọ, àtàwọn ìròyìn ayọ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ bógo ti jẹ́ tọ́lọ́run. Wọ́n gbogbo bó ṣe ń jí àwọn èèyàn gbé nílẹ̀ Yorùbá, ẹ rí kankan ṣe sí náà, ẹ rí ẹni tí ì ṣe sí. Kàkà kẹ́ ṣe kọ́kọ́ sí tẹ̀m̀bẹ̀lẹ̀kúlẹ̀ ń ṣe ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ti pọ̀jù fáwọn ọmọ Yorùbá. Kí ló máa ń ṣe àwọn ọmọ Yorùbá náà tó jẹ́ wípé nǹkan tí ó bá ní favour wa, ọ̀pọ̀lọpọ̀ wa ò kí fẹ́ ṣe é? Ààbẹ ti gbàgbé pé kò sẹ́nì kankan tó gbowó fún Chief Sunday Igboho kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn.
Wọ́n ń ṣe látara ìfẹ́ tí wọ́n ní sùúrù sí ìlú wọn. Irú àwọn tí wọ́n lè pera wọn lójíṣẹ́ Ọlọ́run níwájú èmi tèmi àgbà nìyẹn. Àwọn àgbààgbà tí wọ́n lè bù tèmi gan máa ṣọ tí máa mú ṣòkòtò lára wọn nìyẹn. Kò sí àwọn àgbààgbà tí wọ́n ti jẹ dòdò tí wọ́n lè sọ dòdò. Mo expect pé bọ́ ṣe jíyàn gbé yìí, ó jẹ́ kí mufti ti kí ó tó ti lọ bá àwọn vigilante, kó ti gbé wọn dìde, kó yẹ kán sígbó, torí wọ́n ló bá wọn ṣe competition àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tẹjọ́ ń ṣàbòsí, tẹjọ́ ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàbòsí, tẹ́ ń bínú orí, tẹ́ ń dé fìlà sí dodo, gbogbo yín kẹ̀dẹ̀rí ẹ̀ ní kọ̀kọ́ tẹ̀lé ọ̀fà lẹ Yorùbá. You don't have anything that you can offer Yoruba land. Punch Metro reported that last Monday, one Mrs. Grace Adepoju, said to be the Iyalode of Oyo in Osun State, as a surveyor and four others went to Agbamu for commercial transaction and while returning around 6:30 p.m. Ṣẹlẹ̀ ti ṣújú ní 6:30 nílẹ̀ bàbá wa, ká má lè rìn ní 6:30, ká má lè rìn ní 6:30, kọ́kọ́ wa má lè balẹ̀. Adẹ̀tí wá rẹ́ni tọ́lọ́hún fẹ́ lò fún wa, tọ́lọ́hún tiẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, tọ́lọ́hún lò fún wa láì gba 10 kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀dá Ọlọ́run kankan. Àríwó èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ kí irú ẹ̀yin mufti àǹkó auxiliary, gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó jẹ́ kí ẹ kún wọn lọ́wọ́, ẹ kún wọn lọ́wọ́ náà tẹ̀m̀bẹ̀lẹ̀kú. Ẹ lọ wo gbogbo àwọn tó ń bá Chief Sunday Igboho figagbága, gbogbo wọn láyé wọn ti fẹ́ bàjẹ́ tán. Gbogbo wọn ni ayé wọn ti fẹ́ polúmúkuṣu, láyé wọn ti fẹ́ polúmúkuṣu, tó ti polúkúmuṣu. Kò síta ayé ò tí bàjẹ́ nu wọn. Ẹ̀yin tẹ́lẹ̀ rí pé kan kò tí ì ṣe yín díẹ̀díẹ̀ ni. Ìgbà táyé auxiliary máa bàjẹ́, tí Ọlọ́run máa fi àjùlọ fi wọn auxiliary, ìgbà tọ́lọ́run máa fi àjùlọ fi wọn auxiliary, ìjọ the same person tó rán níṣẹ́ kó lọ máa da Chief Sunday Igboho láàmú, that the same person òun náà ni Ọlọ́run tún lò láti sọ di pẹ̀tẹ́lẹ̀. Ẹgbọ́n Ọlọ́run tóbi, kábíyèsí Elédùmarè, Allahu Akbar. Ifá, mo forí balẹ̀ o. Ẹ imagine ṣe ilé ayé yìí, kò sí nǹkan tó dàbí kí a gbà fẹni tọ́lọ́run bá fi síwájú. Ẹni tọ́lọ́run bá fi síwájú, ẹ jẹ́ ká gbà fún. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá fi síwájú, ẹ jẹ́ ká gbà fún. Èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Tó bá jẹ́ pé gbogbo yín sìn, gbogbo yín tí ẹ kó ìburúkú yín jọ, tẹ́ ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kú, tẹ́ ń ṣàbòsí, tẹ́ ń ṣàbòsí Ìgbòho, tẹ́ ń bínú orí, tẹ́ ń wò pé kí ló dé tí ò jẹ́ yìí ni ẹwà wájú, kí ló dé tí ò jẹ́ yìí ní kinní kan. Tó bá jẹ́ pé lórí burúkú yín ẹ dákẹ́, tó bá jẹ́ bẹ́ ṣe dákẹ́ ń sìn tẹ́ dákẹ́, tó bá jẹ́ bẹ́ ṣe dákẹ́ ń sìn lẹ́ ṣe dákẹ́ nígbà tí Ìgbòho ń ṣiṣẹ́ yẹn, bóyá àbá tiẹ̀ ti gba Yorùbá Nation, àbá ti wà lómìnira. Ẹ wo ọ̀fọ̀, òfò, òṣì, àdánù tí bàbá wa ṣe Sunday Igboho fẹ́ ṣí kúrò lórí àwa ọmọ Yorùbá. Ẹ wá wo bó ṣe gbilẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn, ẹ wo bó ṣe gbilẹ̀. Wọ́n fẹ́ sọ àwa ọmọ Yorùbá di àlùmájìrì, wọ́n fẹ́ sọ wá di ẹni tí kọ́ máa fi rice bag kan fi control èèyàn bíi 10 million. Báwo ló ṣe possible? Ó ní fídíò àwọn àlùmájìrì kan tí mo rí nílẹ̀ Haúsá. Mo rí fídíò yẹn, ẹnìkan send ẹ̀ sí mi. Ẹni tẹ bá rí rice tẹni ẹ ń jẹ, wàláì, Tó bá bu rice yẹn sínú abọ́ yìí, kàṣà sọ pé ẹ̀ẹ̀kún cover yìí ni o, cover yìí, kàṣà sọ pé rice ẹ̀ẹ̀kún cover yìí, bí ẹni ẹ ṣe gbọ́ méjì bẹ́ẹ̀ báyìí, bóyá yẹn gbélé pé kò lọ gbómi ni o. Àwọn ọmọ kéékèèké tí wọ́n bu rice yẹn, wọ́n lé ní 50. Ṣé nǹkan tẹ fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá nìyẹn? Ṣé nǹkan tẹ fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá nìyẹn? Ẹni tọ́lọ́run wọra ń lò fún wa jẹ́ ẹ frustrate ẹ̀, kẹfẹ́ jẹ́ kó jáwọ́. Ṣùgbọ́n lọ́hun tó wá jù yìí lọ, tó fà jù lọ rùn, kò jẹ́ kí èèmọ̀ yín ṣe. Ìyà tó wá ń jẹ yín tẹ́lẹ̀, Ọlọ́run wá bá yín multiply it by 10. Yóò lò ṣe wọ̀nyí. Ẹ bá gbọ́ o, 6:30. They were attacked and kidnapped at Aworo, a community at the Osun and Kwara State border. Ṣé ń gbọ́? Ó fìdí ti Kwara State, òkó dẹ̀ fìdí ti Ọ̀ṣun State. Aworo, mufti dẹ̀ wà lọ́ṣun tí ò rí kankan ṣe sí. Ẹni tó lọ́n fẹ́ lò ìṣẹ̀lẹ̀ ń gbógun tì í. Ẹ lè solve problem àwọn èèyàn, ẹ dẹ̀ tún ń dákun, ẹ tún ń dákun. Islamic nation tó wá ló fẹ́ gbà, tó ti gbà á. Àwa sọ pé yà ń jẹ gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kúrò lóko ẹrú. Kàkà kí mufti sowọ́pọ̀ pẹ̀lú wa, kò sí nǹkan tí mufti ò sọ tán pa wa, kò sí nǹkan tí ò sọ tán. Ó wá fẹ́ máa sọ ní sọ bíi pé àwa kórìíra Tinubu. Mufti ò like Tinubu tó wa. Àwa nífẹ̀ẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àfẹ́ jẹ́ kí record wọn bàjẹ́ làwa ṣe ní kó má jẹ́ president Nàìjíríà, kọjá ká gba Yorùbá nation. Ó pé wa kọ́ wa ṣe first president wa. Ẹ̀yìn kẹ́yìn ò nífẹ̀ẹ́ wọn, ẹ̀ nífẹ̀ẹ́ wọn. Ẹ wò kan tó ń ṣẹlẹ̀ sí wọ́n sìn, ọ̀rọ̀ tẹ́lómi ò lè sọ sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó ti ń sọ sí wọ́n sìn. Why Adepoju escaped from the abductor in the early hours of Tuesday, others remained in the kidnappers' den while local hunter operatives of Amotekun Corps and policemen made efforts to free them. During the search, two persons suspected to be informants to the kidnappers who were found making call inside the bush were arrested and taken into custody by the police team from Kwara State. Ṣé ń gbọ́ àwọn nǹkan tó jẹ́ kí ìyá wa tó jẹ́ ọ̀gá ọlọ́pàá Kwara, ara àwọn ọ̀rọ̀ tó jẹ́ kó máa bá wa mójútó leléyìí? Kò ń ṣe ẹnìkan bú bàbá mi, ẹnìkan bú ìyá mi, nonsense nìyẹn, kò nítumọ̀. A source close to one of the victims, oh my God, a source close to one of the victims who spoke on condition of anonymity during an interview with Punch Metro, however, said four of the victims were released in a community in Kwara State on Sunday after payment of 7 million, after tí wọ́n ti san ₦7 million, ₦7 million lásìkò tá a wà yìí, lásìkò tá a wà yìí kọ́ ní káwọn èèyàn kọ́ lọ kó 7 million wá. Ṣèbí kan náà ó ṣẹlẹ̀ ní Ẹlẹ́rìnjà kẹlẹ́rìnjàre àbẹ́lẹ́rìn kẹlẹ́rìnjìrè nífẹ̀ẹ́ lórí local government ní Kwara State, tí wọ́n náà wà lẹ́gbẹ̀ẹ́ Ìlọrin, tí wọ́n náà lọ gbéyàwó pásítọ̀, tí ẹnìkan gbé 1 million lọ as ransom tó fẹ́ lọ gbà, tí wọ́n mú yẹn kalẹ̀, tó fi ìyàwó pásítọ̀ lẹ̀, tó wá ń béèrè 5 million. Àwọn Fúlàní wọ́n ti wá sọ ilẹ̀ Yorùbá di ó dàbí kí èèyàn sọ̀rọ̀ di personal use ẹ̀ tó lè ṣe anyhow. Kí dẹ̀ ló fà á? Torí pa ṣìjọ wà lábẹ́ one Nàìjíríà. Tí Nàìjíríà bá pín tán, Fúlàní wo lọ bí aláìyá ẹ̀yìn kó má tẹ̀ lófin wa? So possible ṣá? Mo doubt ẹ̀. Anybody ẹ lè wọnú ìlú wa láì tẹ̀lé òfin wa. A sì lè jọ ní international relationship, ó possible, ó possible. Ẹ ní máa pa wá, ẹ ní máa wọlé wá máa pa wá mọ́, ẹ ní máa wọlé wá máa jí wa gbé mọ́, ẹ ní máa fìyà jẹ wá mọ́, ẹ ní máa ṣe wá lẹ́ni tẹ́nu ò ní tọ́rọ̀ mọ́. Ẹ̀yin bàbá wa, ẹja mójútó ọ̀rọ̀ àwọn ajínigbé, insecurity. Kò ń sọ̀rọ̀ religion la máa mójútó báyìí. Látayébáyé ni religion ti wà, látayédáyé ni religion fanatics ti wà, látayébáyé ni religion critic ti wà, látayébáyé ni wọ́n ti ń bú bàbá èèyàn. Téèyàn bá bàbá tèmi, máa bú bàbá ẹ̀ padà ni. Ẹ jẹ́ ká mójútó nǹkan tá a máa ṣe títọ́ ò ní gbàgbé wa. Tó máa ní, ah, okay, for example, ẹ kẹwo Ìbàràpá nísìn, wọn ò lè gbàgbé Chief Sunday Igboho táyà fi parẹ́. Tẹ́ bá lọ sí Mọdákẹ́kẹ́, wọn ò lè gbàgbé Chief Sunday Igboho táyà fi parẹ́. Gbogbo ilẹ̀ Yorùbá àṣẹ ó a lè gbàgbé bàbá wa Chief Sunday Igboho táyà fi parẹ́. Kí ló fẹ́ fi rántí wọ kọ́ máa nígbà tó fẹ́ gbà tó kọ́kọ́ fẹ́ gba Yorùbá nation, ìwọ ló dí wọn lọ́wọ́? Ṣé tàn rè nìyẹn? Ìtàn bú nìyẹn. Kò wà encouraging, kò fọ́ ní rárá. Kẹjẹ máa kà á lọ fún yín.